Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi, Ìkòyí ẹ̀ṣọ́ yín náà ni ọmọ adìlẹ̀ dógún, Alhaji Abdulhamid Abẹ́fẹ́, aka ọmọ Oníkòyí, Kòyí ẹ̀ṣọ́ ọmọ adìlẹ̀ kógun ó tó dé, president of Tewétegbò, Tewétegbò ń bẹ tó dájú. Fún àǹfààní àdírẹ́sì àti nọ́mbà, òun náà rèé o, òun rèé. Èwo ni mo tún mú wá fún wa lónìí yìí? Gbogbo ẹ̀yin ẹni tẹ́ ń fẹnu ẹ̀gàn pè wá, àtẹ̀yin tá a ṣẹ̀, àtẹ̀yin tá a ṣẹ̀, tẹ́ ẹ̀ rántí ìrádà Ọlọ́run pé tó bá wọ Ọlọ́run ni ó ṣe, ẹ múra sí o. Bá a bá ṣe ń posè, ara náà ní fi ń san. Torí pé ó dá wa lójú pé ẹ ò ní nǹkan kan tẹ́ ṣe fún wa mọ́. Àmọ́ gbogbo nǹkan láì bí èèyàn bá ti ní sùúrù, yóò padà wá jẹ ọba láláúsá, yóò sì jèrè ayé. Ẹ̀rí iṣẹ́ ọ̀hún náà rèé láì ní dònà pẹnu. Ewé ọlà rèé, ṣá ti rí i tí wọ́n ń pè ní ewé igbó. A ti bù sẹ́gbẹ̀ẹ́ kan nínú ìsasùn. A ti fi atare náà sí ẹ̀gbẹ́ kan. A ti fi egun kúbà sí àárín. Ṣá ti rí báyìí. Egun kúbà yóò ti yé àwọn àgbàlagbà. Orí olè tá ń pè lórí òkété. A ti fi síbì kan. A ti fi sáàrin, a ti lè fi lé orí egun kúbà yẹn. Ìyẹ́ ọ̀sìn òun rèé. Ìyẹ́ agbe ó ti wà ńbẹ̀. Ṣé ẹ ti rí báun? So bá a bá wá jó iṣẹ́ yìí tán, á wá wá owó tó bá jẹ́ owó tuntun, 500 tuntun àbí 1,000 tuntun. Lẹ́yìn tá a ti jó iṣẹ́ yìí tán, tá a ti lọ̀ dáadáa tó ti kúnná, á wá lọ 500 tuntun àbí 1,000 tuntun, yóò kúnná dáadáa. Á wá dà papọ̀ mọ́, á wá pò mọ́ṣẹ. Tá a bá ti pò mọ́ṣẹ, ó ti dògùn. Agbára Ọlọ́run ti dògùn, kò sẹ́ni tí ò lè lò ó. Oníṣẹ́ ọwọ́, oníṣòwò, àáfàá, wòlíì, pásítọ̀. So àṣírí owó tó dáa ni. Bàbá wa ṣe bá ń tán, ìdájí là á máa wẹ̀ pẹ̀lú gbólóhùn rẹ̀. So ẹni tó bá nídìí gbólóhùn rẹ̀ kó bá mi sọ̀rọ̀ lórí àwọn nọ́mbà tó wà ní orí káàdì yẹn. So nọ́mbà tó wà lórí káàdì yẹn, àwọn tó jẹ́ WhatsApp nọ́mbà mi ń bẹ. So 08085975896 ọ̀kan nù nínú WhatsApp nọ́mbà. WhatsApp nọ́mbà kejì 08062277596, ìyẹn ò sí lórí káàdì, àmọ́ WhatsApp nọ́mbà náà ni. So 08029316029, WhatsApp nọ́mbà náà nìyẹn náà. Ẹ dẹ̀ lè pè mí mostly tẹ́ bá fẹ́ pè mí sórí 29316029 yẹn, 080. Ẹ lọ bá mi gbìyànjú ẹ̀ wò. So ó ní àwọn ìdí kan sí kejì tí ò jẹ́ kí n fẹ́ fi gbólóhùn rẹ̀ lẹ̀ níbí. Bọ̀ ẹni tó bá ti nídìí ẹ̀, ẹ ṣe kalẹ̀, ẹ pè mí, àbí kẹ́ ẹ tó ṣe ẹ pè mí. Yóò máa rọrùn, yóò máa jú wa sí o.